Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services, òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ nídìí iṣẹ́ hajj àti umrah. Ọ̀pọ̀ tó ti bá wọn rìnrìn àjò hajj ló lè ròyìn kọ́ ọmọ bá wa bọ́ sọ́wọ́ alágbèédá lásìkò yìí. Ẹni tó mọ̀nà ní ọ̀tọ̀ lóo Almaroof Olúyọ̀lé Hajj and Umrah Services. Ọ́fíìsì wọn wà ládojúkọ Ọlá Shell petrol station, lágbègbè Yídì Agodi Gate, Nìbàdàn. Ẹ lè máa pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08030817867, lẹ́ẹ̀kan sí 08030817867. Pẹ̀lú ògùn Ọlọ́run, hajj tọdún ní Almaroof Olúyọ̀lé ni màá bá lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه. فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه. فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí ti mùsùlùmí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Akíra káàbọ̀ sórí ètò wa Albasira, èyí tí a máa ń tẹ́tí gbọ́ nínú gbogbo àwẹ̀ ní aago 4:30 sí aago 5 ìdájí. Ètò náà ti dé sí orí atẹ́gùn pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sáàsù wa tí wọ́n máa ń sọ̀rọ̀ Ọlọ́run fún wa ní gbogbogbò àwọn tó wà níbí pẹ̀lú wa. Àwa náà kí á gbìyànjú kí á súnmọ́ tòsí, ká dẹ̀ mú nǹkan kọ̀wé wa jáde, ká máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ. Kí Ọlọ́run bá lè kẹ́lá kó san gbogbo wa ní ẹ̀san olóore. Allahumma amin. Àwọn sáàsù tí a tún máa gbádùn wọn lákọ̀tún gẹ́gẹ́ bí a ti máa ń gbọ́ wọn látẹ̀yìnwá náà ní Sáà Suleiman bun Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè. Kí Ọlọ́run jẹ́ kí a rí wọn pé bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
sallallahu
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojú pọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ gbọdọ̀ alkiyama. Allahumma amin. Akírawa kíkẹ́ assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Ní òwúrọ̀ tòní, nǹkan tí a fi bára wa sọ̀rọ̀, àwọn tájọ́ ń bára wa bọ̀ látẹ̀yìnwá kó tó di pé àwẹ̀ dé, ẹ rí i pé mo sọ ọ̀rọ̀ kan yìí pé àwa mùsùlùmí àgbọ́ ẹ̀sìn wáyé àjìnàságbọ̀yé ẹ̀sìn. Mo fi wá ṣàlàyé ń pa ọ̀rọ̀ interview èyí tá a ṣe níbi ọ̀rọ̀ alálàájì dé.
Tá à ń béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ àwọn èèyàn, ẹ dákun, mélòó lórígun àbí ká pè ní òpó Islam, ẹ kà fún wa. Ẹlòmíì ní àsùbá, àìlà, àlàsárì. Àwọn tí wọ́n sọ báwọn wọ́n lé ní 50. A tún béèrè lọ́wọ́ mùsùlùmí tó fẹ́ lọ Mọ́kà tó ti sanwó ájì wípé ẹ dákun, ẹ bá ní kàtàyà lódì tí pọ́ǹtì rán, kí la mọ̀ wí tá a bá rùkú ó di gbayin sí Mọ́kà ni wọ́á kẹ́ lọ́rọ̀ yín báyìí wọ́ lọ. So Islam wa nílẹ̀ Yorùbá yìí ó lágbára díẹ̀, nítorí ká gbájúmọ́ àgbájúmọ́. Ìyẹn ló fi jẹ́ wípé láàrin àsìkò díẹ̀, tọ́pìkì òní nìkan ni láàfin yanjú rẹ̀. Àákàn tó rà ti sọ́rí náà láwọn àsìkò kẹsẹ́yìn tá a fẹ́ lótòṣù 4 lórí rẹ̀, tá à ń ṣàlàyé bó láti kírun, bó láti kírun, ṣùgbọ́n a summarize ẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àmọ̀ràn kí, torí pé awwalu ma yuhasabu bihi al-abdu yawmal Qiyamah as-salah. Àkọ́kọ́ ntọ́lọ́wọ́ balẹ̀kẹ́ ọlọ́kọ̀ọ́kọ́ yẹ̀wò tẹ́rú bá déwájú rẹ̀ níjọ́gbẹ̀rẹ̀ kíámà, ó náà nírun. Tírun bá ti dá, gbogbo ṣẹ́ olórí yòókù ní ọ̀dà. Tírun bá ti láàyè, gbogbo ṣẹ́ olórí yòókù ọ̀ láàyè. So ẹ jẹ́ ká mọ̀rún wá kí. Anabi sallallahu alaihi wasallam ó jókòó ní mọ́sálásí ńjọ́ kan, arákùnrin wá kírun. Bó ṣe kírun tán, anabi wa sọ fún pé irji fasalli fa innaka lam tusalli, padà lọ tóun ẹ̀ kí torí pé o ò kírun o. Ànábì ó nọlifá irun yẹn. Ọkùnrin tánàbí sọ bá yẹn fún, tó bá kírun ṣe ju tiwa lónìí, tó dá mi lójú ni pé àmọ́ òkè èèyàn sì máa ń farabalẹ̀ báyìí. Ó tún tún kílẹ̀ kejì, ànábì ní tún padà ò tí kí ó kílẹ̀ kẹta ló tó wá ní ìyìn lé kí jù báyìí lọ́mọ́. Ànábì ṣẹ̀ṣẹ̀ wàá kọ́ nírun. Ó fi hàn pé ìrun èèyàn máa ń kọ́ ni. Jàmáà, mo sọ nígbà tá à ń ṣàlàyé ọ̀rọ̀ yìí, odidi ẹlẹ́à àní ọ̀sàtàyà ń ṣe àtàyà nasiru, àtàyà nasiru. Irú kí a lè lè kámbà fọ̀rọ̀gùn. Lẹ́yìn ìgbà tí a bá ti ṣàlùwàlà tán, àkọ́kọ́ ìrun ní àkókò. Inú àdánwò tá a tún rí láwùjọ wa inú àwẹ̀ òun náà tó ní pé ibi ààyè ibi tí wọ́n ti máa ń sọkúsọ, ìlú tí wọ́n ti máa ń sọkúsọ, tó yẹ pé àti inú àwẹ̀ o, àtìgbà tí èsì inú àwẹ̀ o, tí nǹkan kan ò bá ní dá tá a bá ti ń gbọ́rọ̀ burúkú àti masáìdì bí ti máa ń wá. Wọ́n ní àti sọ̀sọ́kúsọ nínú àwẹ̀. Nínú àwọn sọkúsọ wọn náà ni pé wọ́n ní ìrun gan ọ̀làsíkò. So ìrun wọ́n ní ọ̀làsíkò. Ọlọ́run yóò ṣàánú wa, kò ní jẹ́ ara padà sí aburú, yọba ní tún ẹ̀yìn kálukú ṣe. Ìrun lásìkò, ọba tó gbèrún kalẹ̀ ó fà kókó sí i.
Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta.
Ọlọ́run tó sọ ìrun dọ̀ranyàn, ó lóun fa òkò sínú Al-Qur'an Karim ló sọ bá ń fún wa, ṣùgbọ́n àti ìmàlàyé ìkọlà kókó wọn torí àwọn ọ̀rọ̀ wọn tí wọ́n ṣàfi dá wà láàlẹ̀ òní. A ti ṣàlùwàlá, a sì fẹ́ kírun lásìkò rẹ̀, mọ́ fi irun ráre bó o sì fi ráre nínú Ramadan yìí tó ń kí dáadáa, ìyá tẹ́ pàjá yín tì ń gbági tẹ́ bọ̀ mọ́ṣáláṣí, kì í ṣe inú àwẹ̀ nìkan o, bá a ti máa sí lọ́nu o. Ẹni tí ń fi irun ráre ń tọ́lọ́run láyà ni o, pé Ọlọ́run kò sí tọ́lọ́run ó sì fóun o, Ọlọ́run ló ń fa àkókò sí o. Gbogbo táwọn náà ń ṣe láyé wa, a fa àkókò sí o. Àkókò tó bá yẹ ká sí nǹkan ńlọ yẹ ká ṣe o. A ti wá kọjú sí kíbla, a ṣe Allahu Akbar, tá a gbé ọwọ́ wa sẹ́gbẹ̀ẹ́ tí wa báyìí, tátẹ̀lẹ́wọ́ yẹn kọjú sí kíbla. Kì í ṣe páàsì tá a wàá garu ẹsẹ̀ báwọn ìyá tí wọ́n ṣe ń gbà kan Allahu Akbar ara o. Tẹkibírátù lè rọ̀ mẹ́ẹ̀ nílùú láti tiro títí wa, kì í ṣe pé ọkọ máa sọwọ́ wájú báyìí tẹ́wọ̀n máa ṣe bẹ́ẹ̀ ni pẹ́ ń dá nìyẹn rárá o, kò síyùn bẹ́ẹ̀ o. Yorùbá pákéjì lélẹ́yìn. So a sọwọ́ wa báyìí, a tẹ́wọ́ wa, a ṣe Allahu Akbar, àní ọkọ máa tẹ́wọ́ pé nígbà tí ẹ̀ ń ṣàdúrà tí wọ́n kì í ṣe yí pé a bẹ̀rẹ̀ pẹ̀lú pé Fa'lam annahu la ilaha illallah, tá a kọ́ ọmọ pariwo ká tó bẹ̀rẹ̀. Eléyìí ò sínú lànà nábì o. Ìpariwo léra ní lórí àti wá sí Allahu akbaru. A wà gbé ọwọ́ sí wa, ọwọ́ àlàáfíà, a gbélé gbáyà wa, a wà mọ́wọ́ ọ̀tún, a gbélé lórí. A lè fi ọwọ́ yẹn mú bí ọrùn ọwọ́ ká fi mú báyìí títí bá a sì lè ṣe báyìí, a sì lè ṣe báyìí. So a lè fi kásà gbé ọwọ́ ọ̀tún yẹn lórí ọwọ́, torí àwọn tá à ń gbọ́ wa nílé. Tá a bá ti ṣe bá ń tán, a kọ́kọ́ wá ṣe àdúà kan. Àdúà yìí òun ló kéré inú àdúrà téèyàn máa ń ṣe síwájú ká tó bẹ̀rẹ̀ Fatia. Ànábì ò lè má ṣe, sallallahu alaihi wasallam. Ẹ kọ́kọ́ ṣàdúrà yẹn. Kí náà làdúrà náà? Subhanaka.
Subhanaka Allahumma.
Subhanaka Allahumma.
Subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka.
So ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí.
Subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka.
Duawu listiftanu tá a fi máa ń sí irun. Ìmí ń bẹ tó jù bá ń lọ o, ṣùgbọ́n eléyìí ní tí ó kéré jù. Ẹ tó gbọ́ lẹ́ẹ̀kan sí.
Subhanaka Allahumma.
Bá a ṣe ń gbọ́ máa kọ́lẹ̀ báwọn, ìwọ náà máa wí tẹ̀lé wa. Subhanaka Allahumma.
Wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka.
Tẹ̀lé nínú ẹ̀kọ́ tíyẹn bá fẹ́ kọ àkọkàn sí ẹ̀sìn rẹ o, irú àwọn wáàsí nígbà kú tí wọn kì í ṣe wáàsí tí wọ́n máa jó tí wọ́n máa lùlù. So bí yẹn bá fẹ́ gbọ́ wáàsí, o fẹ́ gbọ́ lórí rédíò ni o, o fẹ́ gbọ́ lórí kíní kẹ́ni, ó yẹ kí written materials rí ọmọ wà lọ́dọ̀ rẹ̀, torí yẹn àti ẹ̀ mọ́ sáré gbọ́ àǹfààní kan tí ó lè sáré kọ́lẹ̀. So èyí ó lè sáré gbọ́ àǹfààní kan ká tó gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa ta'ala jadduka wa la ilaha ghayruka.
So tá a bá ti wélé yàn tán, ìyẹn láọ̀kọ́ wí sí iná. Yálà ìrun tá a fẹ́ ké, ìrun tá à ń ké jẹ́jẹ́ ni àbí ìrun tá à ń ké sókè, á wí jẹ́jẹ́ ni, á wò ní jẹ́jẹ́ ni, ká tó wá ṣe Allah, ká tó ṣe Suratul Fatiha. Lẹ́yìn ìgbà tá a sàlá akbaru tán, òun láọ̀kọ́ wí àdúrà, á wà bẹ̀rẹ̀ Suratul Fatiha wa. Suratul Fatiha wa, á ṣe a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim sínú. So ká tó wá bẹ̀rẹ̀ Fatiha níbi rákà alákọ̀ọ́kọ́. So tá bá ti ṣe Fatiha tán, kì í ṣe bá ti wí ní AlhamduliLlahi rabbil alamin arrahmanir rahim Maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Bá ṣe ka Fatiha nù, tabaka tán, a ṣe àmì àti wọ́n tó ń dárun kí àtúnkí lẹ́yìn jẹ̀mọ́, ó ṣe àmì. Lẹ́yìn ìgbà náà, a wà fi súrà tó bá rọ̀ wá lọ́rùn, a fi lé. Lẹ́yìn eléyìí tá a ti ka súrà tó rọ̀ wá lọ́rùn, a wà sí Allahu Akbar, à ń lọ sí rùkú nu. A rùkú, a gbọ̀wọ́lé orúnkún wa. Ṣé nígbà tá a dúró yẹn náà, ibi tá a forí kàn láà máa wò, a ní máa wò yéle, a ní máa wọ̀ tún, a ní máa wò sí. Ẹ̀yin bàbá wa ní mọ́sálásí, ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ń tà ń kọ́ wájú a lè kọ́ sẹ́yìn, ká má bàa fi bàrún àwọn èèyàn jẹ́. Ìsìláàmù fẹ́ ká concentrate lórí ìrun tá à ń kí. Kì í ṣe pé àlè máa dáwọ́ fíṣẹ̀ bí monetary contribution tá à ń dáhùn, ṣùgbọ́n máa ń bà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́. Olórí bú ṣàìtọ́n, ẹni ẹ̀kọ́, ẹni ègbé ni, kò fẹ́ ká ṣe dáadáa. Táwa gbogbo ọ̀nà tí ládàá àrùn wa tí òfin ní pé ní ọmọ wa nígbà lómi bá sálà parú báyìí, ní tí ọmọ kà lójú bọ́ọ̀dù kò sí yóò wò, torí pé tó bá ti wà ń bẹ̀ láti sọ àwọn ọ̀fẹ́ kọjá pé nǹkan kan tí ó di wa lọ́wọ́ wà wájú.
Yóò máa ka ní monthly contribution January to December, imam ₦200. Wọn ò tiẹ̀ dájú January, wọn ò dájú February lọ. Bàbá àdínní ₦500 wọ́n dá, wọ́n kẹ́kọ̀ọ́ 500 ní January nìkan náà wọ́n dá. Òun náà ni wọ́n máa finú rò lórí ìrun ní rákàlà kọ̀ọ̀kan. Kódà yóò tún máa calculate ẹ̀, yóò máa sí Ìrọ̀rùn Olúwa Central Mosque monthly contribution. So ẹ̀ ń bá àwọn èèyàn jẹ́nu ló jẹ́ pé Islam fẹ́ fún àwọn kọ̀fẹ́ ká máa wò yéle yéle tó jẹ́ pé kó kó omi ìrun ibi tá a fẹ́ forí kàn ńlá máa wò, á máa wọlé báyìí. Àti wá sí Allahu Akbar tán, á gbọ̀wọ́ wa lé orúnkún wa, á tẹ̀ tẹ́yìn wa máa flat. Kì í kàn jẹ́ pé á kàn ṣe bí ìgbà tí yẹn fẹ́ gbìn gbàdo tí ó kàn á ṣe kúrú rárá o. Ẹ̀yìn wa yẹn máa flat dáadáa báyìí, tá a ná tọ̀tọ̀ dáadáa, á sì gbọ́ orúkọ wa, á máa wo ibi tá a fẹ́ forí kàn náà. Kí lá máa wá wí ní rùkú? Nígbà tá a bèrè lọ́wọ́ ẹnìkan, ọlá sàfúlàní. So kí lá máa wí ní rùkú? Subhana rabbiyal azim.
Subhana rabbiyal azim.
Èyí tó kéré jù nù. Ìmí ń bẹ o, tá a tún máa wí o, ṣùgbọ́n káti ẹ̀kọ́ mọ̀ kí nọ́mà. Subhana rabbiyal azim.
Subhana rabbiyal azim.
Ẹ jẹ́ àtúwúlẹ̀ kan sí. Subhana rabbiyal azim.
Subhana rabbiyal azim.
Àwì mẹ́ta rẹ̀. Agbòrí òkè pé sẹ́mi Allahu liman hamida. Ọwọ́ wa tá a káláyà, ọwọ́ yẹn ó tó padà sí gbáyà wa. So àtàwátà àti bá a sọ pé sẹ́mi Allahu liman hamida wù, á wà sọ yìí pé bá a ṣe gbórí òkè òun, á sì rabbana walakal hamd. Ṣe ẹ̀pá àwọn náà la sọ pé sẹ́mi Allahu liman hamida wù, kódà à ń kírun fún yẹn ni o, à ń dárun kí ni o, á wí. Sẹ́mi Allahu liman hamida láfi gbórí sókè, a wà sọ pé rabbana walakal hamd, a wà ní hamdan kathiran tayyiban mubarakan fihi.
Hamdan kasiran tayyiban Mubarakan fihi.
Hamdan
Hamdan
rabbana walakal hamdan kathiran mubarakan tayyiban mubarakan fihi.
Hamdan kasiran tayyiban Mubarakan fihi.
Hamdan kathiran tayyiban mubarakan fihi.
Hamdan kasiran tayyiban Mubarakan fihi.
Kò jù bá ń lọ. Nígbà tá a dúró yẹn, ìyẹn ni ò ní jẹ́ yí pé orí ìdúró náà látún gbà lọ sí ẹ kí bá a ṣe fẹ́ gbórí òkè rúkú báyìí, á kàn lọlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀kàn lọlẹ̀ bẹ́ẹ̀ rárá, á gbórí òkè. Tí ẹ bá ṣe wá gbórí òkè tá a dúró, tá a dúró tọ́ dáadáa padà, ìgbà tá à ń wí tá à ń wí ẹ rí i pé a ti nọ́mà dúró wa. Ara tí ò sí ń bi ìran ọkùnrin yẹn tánàbí fi ń wọ́gi lé ni pé ń tó pàdánù bẹ́ẹ̀ ni àtùmánínà, ìfarabalẹ̀. Aṣọ pé tá a bá sọ pé sẹ́mi Allahu liman hamida, a wà sọ àtìmọ́mù àtàwọn tá à ń kírun lẹ́yìn rẹ̀, a ní rabbana walakal hamd. Ọ̀nà bíi mẹ́rin la lè gbà wíyàn, ṣùgbọ́n a fẹ́ sọ́mùrì ní sọ́mùrì irun là ń ṣe. Tabati a sọ pé rabbana walakal hamd, tá a sọ pé hamudan kathiran tayyiban mubarakan fihi.
Hamdan kasiran tayyiban Mubarakan fihi.
A wà lọlẹ̀ pẹ̀lú gbólóhùn Allahu Akbar. A wà á dáwọ́ wa délẹ̀, àtẹ́lẹwọ́ wa á dà délẹ̀, ṣùgbọ́n bí ibi ọrùn ọwọ́ báyìí kò ní lélẹ̀ o, òun ọ wà lókè, á dà délẹ̀ tí gbogbo ọmọ níka ọwọ́ yẹn ó kọjú sí kíbla, ọmọ níka ẹsẹ̀ wa náà yóò kọjú sí kíbla, á sì pa ẹsẹ̀ yẹn pọ̀ lẹ́yìn. Ọwọ́ wa wà níbi ẹ̀gbẹ́ etí wa, àní pabíyá pọ̀, ara gàbíyá yẹn díẹ̀. Kí láwà wí? Ní tá a máa wí bẹ́ẹ̀ náà ni pé subhana rabbiyal a'la.
Subhana rabbiyal a'la.
Ẹ̀ tó tó gbọ́, subhana rabbiyal a'la.
Subhana rabbiyal a'la.
Subhana rabbiyal a'la.
Subhana rabbiyal a'la.
Tá a bá ti wí bá mẹ́ta, a tún sálà akbaru, àjókòó. Sẹ́ni nígbà tá a jókòó láàrin ìforíkalẹ̀ méjèèjì ń, ní tá a sọ náà ni pé Rabbi gfirli warhamni.
Rabbi ighfir li warhamni.
Rabbi gfirli warhamni.
Rabbi ighfir li warhamni.
Rabbi gfirli warhamni.
Rabbi ighfir li warhamni.
Gbogbo tá à ń sọ yìí, àdúrà là ń ṣe fúnra wa o. Ọlọ́run foríjì mi kó kẹ́ mi. Nígbà tó wàá farabalẹ̀ kírun irun yẹn gẹ́gẹ́ náà, gbogbo tá à ń sọ yìí aláwọn àyè kọ̀ọ̀kan yìí, ibi tá a ti gba ládá, tá a ti máa tún ṣàdúrà fúnra wa. Ẹ wo nǹkan, Rabbi gfirli warhamni, Ọlọ́run foríjì mi kó o sì kẹ́ mi. Ẹ wo nǹkan, wàá dúró tó ń sọ nù. Tá a bá ti wí báwọn sórí pé sẹ́ni irun kò sáàyè ìranù ní Islam. Tá a bá ti wí bá ń tán, a tó wá gbórí òkè, a lọ ìforíkalẹ̀, a tó tún subhana rabbiyal a'la, a tó wí, a wà sọ pé Allahu akbar, à ń dìde second raka. Ṣé tá a bá ti ń dìde second raka, a kà sọ Allahu akbar, à ní gbọ́wọ́ òkè níbẹ̀. Àwọn ìkú àmọ́ gbọ́wọ́ òkè, so à ní gbọ́wọ́ òkè ń bi second raka yẹn. Tá a bá tún jókòó second raka, tá a fẹ́ dìde third raka, tá a bá fẹ́ dìde lókè, a gbọ́wọ́ òkè ń bi eléyàn pé Allahu akbar. Tó bá tún ti di fourth raka, a ní gbọ́wọ́ òkè níbi fourth raka, èyí tó dáa jùlọ ní mọ́sán. Tá a bá wá jókòó àtàyà, ètò kùnù nínú sọ́mùrì irun tá a fẹ́ ṣe. Àtàyà wa, a nà ìka ìfàbẹ́láì, a nà jáde. Kì í ṣe yí pé a sàmọ́ wa rúlu ẹ̀, ara máa ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, ara máa gbé báyìí, ara máa gbé báyìí. Kì í ṣe àtàyà olórin ńlá máa fi ṣe àtàyà wa kí ànígbà tá ní kẹlòmí ọ̀kàtàyà lọ́ba mórin lẹ́nu barista nígbà tó ń jó wájú wa. Ṣé bẹ́ẹ̀ ń kí náà ni àtàyàtú lillah, àtàhìyàtú lillah.
Attahiyatu lillah.
Àtọ́yìbátú salawatu lillah.
At-tayyibatu salawatu lillah.
Assalamu ala nabi.
Assalamu ala nabi.
Wa rahmatullah.
Wa rahmatullah.
Wa barakatuhu.
Wa barakatuhu.
Assalamu alayna.
Assalamu alayna.
Wa ala ibadillah.
Wa ala ibadillah.
Salihin.
Salihin.
Ashhadu an la ilaha illallah.
Ashhadu an la ilaha illallah.
Wahdahu la sharika lah.
Wahdahu la sharika lah.
Wa ashhadu anna Muhammadan.
Wa ashhadu anna Muhammadan.
Abduhu wa rasuluhu.
Abduhu wa rasuluhu.
Ibi tátà ya pàtó à ń parí sínú. Ìgbà tá a bá ṣe débẹ̀ ọ́n ńlá ẹsẹ̀ wàá ṣe àsàlátù fànàbí.
Sallallahu alayhi wa sallam.
Sọ̀látù Ibrahimiyya ni o, kò sí ti ń jẹ́ sọ̀látù lè fàtí o. Sọ̀látù Ibrahimiyya. Allahumma salli.
Allahumma salli.
Ala Muhammadin.
Ala Muhammadin.
Wa ala ali Muhammadin.
Wa ala ali Muhammadin.
Kama sallaita.
Kama sallaita.
Ala Ibrahima.
Ala Ibrahima.
Wa ala ali Ibrahim.
Wa ala ali Ibrahima.
Fil alamin.
Fil alamin.
Innaka Hamidum Majid.
Innaka Hamidum Majid.
Wa barik ala Muhammadin.
Wa barik ala Muhammadin.
Wa ala ali Muhammadin.
Wa ala ali Muhammadin.
Kama barakta.
Kama barakta.
Ala Ibrahima.
Ala Ibrahim.
Wa ala ali Ibrahima.
Wa ala ali Ibrahim.
Fil alamina.
Fil alamina.
Innaka.
Innaka.
Hamidum Majid.
Hamidum Majid.
Asàtúfà nàbí Ibrahim ànàbí Ibrahim. A ṣẹ̀ wá fọlọ́run wá sọ kó ń bi nǹkan mẹ́rin kí Allahumma.
Allahumma.
Inni a'udhu bika.
Inni a'udhu bika.
Min adhabi jahannama.
Min adhabi jahannama.
Wa min adhabi al-qabr.
Wa min adhabi al-qabr.
Wa min fitnati al-mahya.
Wa min fitnati al-mahya.
Wal mamat.
Wal mamat.
Wa min fitnati masihi ad-dajjal.
Wa min fitnati al-masih ad-dajjal.
Àtúnṣe ẹ̀yìn ìgbà náà a wá sọ pé Allahumma inni zalamtu nafsan zulman kathiran faghfirli. So tó bá wà lè sọ lẹ́yìn. Lẹ́yìn ìgbà náà a lè ṣàdúà fúnra wa. Ẹ wá dúró, ẹ̀ ń yanu lé pé ẹ àtàyálógún tó báyìí.
So tá a bá ti wá ṣe tán, ìgbà náà là wá ṣe assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. So àfẹlẹ́yìí rárá wa létí, èyí tó bá fòwárù ń bẹ̀, ẹ lè recording tá a ti record, ẹ jẹ́ á lọ gbọ́. Àwa tá a bá wà lórí Facebook, a lè lọ Ẹ̀sà Òkè Sunetic TV, so tàbí Sulaiman Ibrahim Ẹ̀sà Òkè lórí Facebook, kò sí ní tààtẹ̀ tààtẹ̀ bójú rí YouTube, á padà bá ń bẹ̀ lẹ́yìn bíi ijọ́ mélòó. Àwọn ẹ̀rọ lọ́n tí wọ́n bá ní gbé sórí YouTube, wọ́n gbé bẹ́ẹ̀, èmi ò máa gbé bẹ́ẹ̀. Àwọn kan ní máa ń ṣe kọ́lọ́mbà mi san wọ́n lẹ́sùn lóore, gbogbo lecture fúnra ni wọ́n gbé bẹ́ẹ̀ lẹ́yìn kẹ́mi ọ̀gá kìíní wájú báyìí, so èmi máa gbé bẹ́ẹ̀. So a rí, a lè lọ kílíkẹ̀ kakọ́ọ́lẹ̀, a lè lọ ràwé tí wọ́n tú sí Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Kì í sọ̀rọ̀ àwàdà o, kì í sọ̀rọ̀ àwẹ̀wà o. Kọ́nà balẹ̀kọ́lá kó sàlẹ̀kọ́ àná rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Á fàyè gbà béèrè bíi méjì tó ráwọn èèyàn complain pé àwọn ò mọ ráyè pé wọlé. 09098889939, 09124429939. Lónìí pẹ̀lú yọ̀ǹda tọlọ́run ní Àkùfò àníwáṣí bẹ́ẹ̀ ní àárọ̀ yìí, ìlú ọ̀dọ̀ bàbá wa àgbàlagbé nínú àwọn náà ni wọ́n gbé wá sílé alọ́ pé ọ̀yà lọ́ba ń ṣe ní ìlú mi ní Àkùfò. So kọ́nà balẹ̀kọ́lá kó jẹ́ kí á rí bàbá wa pẹ́. Ní primary school tó wà ní junction Àkùfò ní a ti pàdé láàárọ̀ yìí pẹ̀lú yọ̀ǹda tọlọ́run. Gbogbo àwa tá à ń gbé agbègbè ibẹ̀, káwa náà ká jáde káwa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó bá ti di aago 10 àárọ̀ yìí pẹ̀lú yọ̀ǹda tọlọ́run. Kọ́nà balẹ̀kọ́lá kó bá ní sàlékún dáadáa rẹ̀ fún bàbá wa àgbàlagbé ni àti gbogbo àwa mùsùlùmí tí a wà nílùú Àkùfò àti gbogbo àwa náà tá à ń gbọ́ wa àtẹnìkọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-azim. 09098889939, 09124429939. Hello. Wa alaikum salam wa barakatuh. Yes, sir. Now. Téèyàn bá ṣe kíni? Téèyàn bá ok. Ok. Àwọn kan lẹ́yìn ọ̀dà ọ̀padà sẹ́yà, àwọn kan lẹ́yìn ọkọ̀ wọn ẹ̀ sílẹ̀, alikọ́bùdù wà lè ìrìsàlù nìyẹn. Ṣé náà báwọn afáàsì fàmọ́ra wọn nu, èyí tó dáa jù lọ́dọ̀ tèmi ò ní mo sọ pé tá a bá ti gbórí òkè padà ní rúkú là ń sọ o. Ẹ má sì gbọ́ yé, kì í ṣe pé níta wá bẹ̀rẹ̀ ẹ̀rùn tá a wá dáwọ́lẹ̀ o. Gbogbo oorun àwọn àfẹ́sìn jẹ́ kó yá pé àádùrò àkàwọ́ mọ́ yà níbi gbogbo oorun ni, ṣùgbọ́n nígbà tá a rúkú tá a wá gbórí òkè padà lásìkò tá à ń ṣe rọ́bà náà wà lákàlẹ̀ hàn hamdan kẹfìrà ń tọ́ yìí bá mubarakan fi sáà kàwọ́ yẹn sáyà ni àbá dàlẹ̀. Apá kan fà sọ wípé àdàlẹ̀, apá kan lá kàmá yà, ṣùgbọ́n èyí tó dáa jù òun ni pé ká kàmá yà. Àmọ́ tá a bá dàlẹ̀ kò sábúrú mbẹ̀ tá a fi lọ́ọ̀lẹ̀ lẹ́yìn ìgbà tá a gbórí òkè rúkú ni o. Ọlọ́run yóò ṣàánú wa, ọjọ́ ti lọ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run, a tó máa tẹ̀síwájú tó bá di àwùlẹ̀ fọ́. A máa ń bẹ lẹ́yìn ibi ìjọ márùn márùn, a máa ń fi jọ́ kọ̀ọ̀kan lẹ̀ fún béèrè nínú àwẹ̀ báyìí.
Ramadana oṣù gbígbàdúrà, oṣù ìkẹ́ pẹ̀lú àforíjì ni fún mùmínì àti mùmínàtú. Ká gbìyànjú ṣiṣẹ́ olóore, ká gbìyànjú ṣiṣẹ́ olóore. Alhamdulillahi rabbil alamin. Wáàsí tí wọ́n sọ fún wa ká má gbàgbé ní primary school tó wà ní junction Àkùfò, a lè gba Ṣàngó wọlé, a lè gba Àwọ̀tán wọlé lápẹtẹ, kásálà ń lọ sí Àkùfò. Everybody knows the place. Ká béèrè primary school tó wà ní junction Àkùfò láago 10, ibẹ̀ ní wàásù ti wáyé. Ó tún di àfẹ̀mọ́jú ní ọ̀la pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ̀ máa ṣẹlá.